Have you given Belly?
No, the same thing.
No. Let's go.
I have it.
See, please. Daddy.
Excuse me.
Yes, I'll give you. Yes.
Okay, she go give me the
Yes. Belinda.
Please, please, let's show our wristband like this. Please. Please don't have any wristband, should please.
Mi ò rí yín àwọn kí wọ́n fi ṣe nǹkan ọ̀sàlẹ̀ ẹ̀ jìnnà fún mi o.
I just want to say a big thank you to everyone. This is not a cinema movie or Netflix movie, but I want us to relax. Fúnra yín lè máa sọ pé Kẹ́mi, kí ló dé tó owó kún kókó lọ sí cinema? Because I believe you are going to enjoy it. Àwọn ọ̀gá ọ̀gá mi tó yẹ pé inú cinema ni wọ́n máa ń wà. Inú ẹ̀ ni wọ́n wà, wọ́n wà nínú fíìmù YouTube. So I'm bringing Netflix to YouTube. So you are going to enjoy it. Please, I beg in the name of God. Fíìmù yẹn ò tí ì dé YouTube, orí Kẹ́mi T Studio ló ń bọ̀.
Ṣùgbọ́n please don't record. I beg you in the name of God, don't record. Godfather mi wà mí báyìí, which is Mr. Femi Adébáyọ̀. Thank you so much, sir. Mr. Lateef Shehu.